Ẹ̀yin èèyàn, òpin ti dé bá wọn tó fẹ́ dàlúrú. Òpin ti dé bá wọn tí wọ́n ń jẹ́ wípé trend burúkú kan tí wọ́n gbé wá, pàápàá jùlọ láti balẹ̀ Yorùbá jẹ́, òpin ti dé bá wọn. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Ilé aṣòfin nílùú Àbújá, àwọn Senate, wọ́n gbé ìgbésẹ̀ kan tó lágbára, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti dìde ńsìn, wọ́n ti ń tako ìgbésẹ̀ yẹn pé àwọn ò ní gbà kí wọ́n dá ìgbésẹ̀ yẹn dúró. Kí dẹ̀ ní ìgbésẹ̀ tí aṣòfin l'Àbújá fẹ́ gbé? Ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń gba owó ọ̀fẹ́ láti ilẹ̀ òkèèrè? Ṣebí ìlú ìlàwà táwọn ọba kan tí wọ́n lọ àwọn ìlú kan tí wọ́n dé, tí wọ́n sì dé, tí wọ́n sì ń bàṣà Yorùbá jẹ́, tí wọ́n ní ìlànà tá à ń lò nílẹ̀ Yorùbá kò wúlò mọ́. Ṣebí ìlú ìlàwà la rí àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ pé àwọn èèyàn kan ń pa àwọn èèyàn wọn, wọ́n dìde kí wọ́n jáde kí wọ́n protest, wọ́n sì ń protest torí Palestine. Ṣẹ́yìn ò mọ̀ pé nǹkan kan ló wà ń di ẹ̀ ni? Owó sàrà ń wá látòkèrè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ni mo ṣe ìròyìn kan níbi tí àjọ SEC tí wọ́n ti dárúkọ àwọn tó ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsì òkọkú mẹ́fà tí wọ́n gbé jáde, tí wọ́n ní gbogbo asset wọn àwọn ti gbẹ́sẹ̀ lé pé kí anybody mọ̀ bá wọn transact mọ́. Ṣe é rántí? Now, ilé aṣòfin nílùú Àbújá ti wá gbé ìgbésẹ̀ tó lágbára. Ẹ̀yin èèyàn, ṣẹ́rẹ́tò yìí, ètò tó deep tí mo fẹ́ kí gbogbo wa ká pay attention gidi sí ni. Ṣẹ́rí tabakẹ̀tì ẹ̀ láwọn aṣòfin ò rí nǹkan kan ṣe wọ́n ṣe tó dáa. Ṣẹ́rí òfin tí wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí, ah, yóò mọ̀ wúlò fún wa nílẹ̀ Yorùbá o. Gbogbo àwọn tí wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú, òpin ti dé bá wọn sẹ́. Kí lòpin tó dé bá wọn? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ àwọn àṣírí ńláńlá. Ẹ wá mọ̀ tó wá fọ́nì, wọ́n ti gbógun dìde o sáwọn senator lórí òfin tí wọ́n fẹ́ pass yìí. Nǹkan dé. Now, mo máa yànnàná dáadáa, màá ṣàlàyé ẹ̀fẹ́ yẹn èèyàn tó máa yé yín. Ìyẹn yìí kan. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí pásítọ̀ àbíkẹ́lẹ́ lè pera ẹ̀ ń tiẹ̀? Pásítọ̀ tó wẹ̀ tìyàwó ẹ̀, ó lọ tú petrol tí ń bẹ nínú ọ̀kadà ni o, ló dẹ̀ wẹ̀ tìyàwó. Ìyàwó, condition tí ìyàwó wà báyìí ó lágbára. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ìpínlẹ̀ Kogi lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Wọ́n yànnà náà tí wọ́n gbé ẹ̀yìn èèyàn débẹ̀ ló ní tààràtààrà. Now, ìbò Ọ̀ṣun, ìbò ti wáyé, ìbò ti lọ. Àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké tí wọ́n ń jáde, ẹn tí ó ṣẹlẹ̀ rí, tí ó ṣẹlẹ̀ rí, tí gbogbo ẹ̀ padà ṣẹlẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ti rí. Ẹ̀rín kan tí ẹ̀ mọ́ ń pa mí, mi ìmọ̀ tẹ́lómi mọ́ ń fọlọ́hún pè. Ibẹ̀ náà látò ti ráwọn wòlíì kan tí wọ́n jáde tí wọ́n ní Chelsea ló máa win, Arsenal ló máa win. Máa kàn máa rẹ́rìn pé ah, sọ́lọ̀ náà ló wá ráyè rádaràda tó báyìí tí ó mọ̀ báyìí sọ club tí ó win, iye báyìí go báyìí náà máa go. Ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ ti rí tó ṣẹlẹ̀ lọ́sùn? Gómìnà Ọ̀ṣun gan ti wá jáde fúnra ẹ̀, ó lára ẹ̀ Tinubu làwọn ó support lọ́dún 2027. Ṣé ká sọ pé agreement tó wà ńlẹ̀ rèé tí ìmọ́lẹ̀ fi wọlé lọ́sùn ní, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kémi gbé yín débẹ̀. Ẹ mọ̀ pé a ti ṣe ìpinnu lórí ìkànnì wípé tá a bá ra àwọn nǹkan tó lọ láwọn ìlú wa, á gbìyànjú ká mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Òun gangan ni mo gbé dé yìí. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, bó lójú ọjọ́ ṣe rí. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí yóò jọ dùn fún gbogbo wa ni. Ẹ̀yin ojú tuntun náà rẹ̀ tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ẹ̀rí kan ni wa wò rèé, ẹ̀yin náà mo kí yín pé ẹ káàbọ̀ ságbolé Àràbà. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń tì wá lẹ́yìn, àtòrí Facebook ní o àti YouTube ní o, gbogbo yín pátápátá ni mo gbé òṣùbà káre fún. Bẹ́ẹ̀ ṣe ń tì wá lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀yin náà. Gbogbo àjọmọ́ grow, àjọmọ́ dàgbà ni. Now, láì dènà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí n kọlu agbami ètò yìí gangan. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ilé aṣòfin Senate nílùú Àbújá, àwọn ni wọ́n gbé òfin kan. Wọ́n ti ń ṣiṣẹ́ lórí òfin yẹn láti bí oṣù bíi mélòó kan. Kódà nínú oṣù keje tó kọjá yìí ni òfin yẹn pass second reading. Kí wá lòfin yẹn? Òfin yẹn ló ní ṣe pẹ̀lú foreign aid bill ni wọ́n pe bill yẹn. Àbá ni, kò tí ì dòfin tán, ṣùgbọ́n ti fẹ́ẹ́ dòfin. Foreign aid bill òun lòfin yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ̀ bá gbàgbé, awuyewuye kan ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀ wípé gbogbo owó ìrànlọ́wọ́ tí wọ́n ń kó wá láti Amẹ́ríkà, kó wá ní UK yìí, kó wá láti Iran. Ẹ má gbàgbé pé ó ń wọlé láti Iran fáwọn èèyàn kan lu yìí o. Owó sàárà, dọ́là dọ́là, Ó lè fi ráwọn èèyàn kan tí wọ́n ń protest tẹ́ mọ̀ rí wọn.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ṣẹ́rí agenda kan dẹ̀ ń lọ ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n tó bá yá àá ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré yànnàná àwọn nǹkan kan fẹ́yìn èèyàn lórí ọ̀rọ̀ foreign aid bill yìí tí àwọn kan ti dìde tí wọ́n ń takò wípé ìjọba gbọ́dọ̀ gbé òfin yẹn lẹ̀, fáwọn ò ní gbà kí wọ́n pass òfin yẹn. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Senator kan, ìyẹn congressman nílùú orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Perry Scott. Now, congressman tí mò ń sọ yìí, Perry Scott, òun ló sọ̀rọ̀ ní Congress lórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé ọ̀pọ̀lọpọ̀ owó ìrànlọ́wọ́ táwọn kan tiẹ̀ ń kó lọ sí Áfíríkà yìí, tọ́pọ̀lọpọ̀ náà ń wá sí Nàìjíríà, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó yìí, àwọn èèyàn kan ni wọ́n ń fi owó yìí ṣàtìlẹ́yìn fáwọn èsìn òkọ́kú, wípé owó yìí kò bọ́ sọ́wọ́ àwọn èèyàn tó yẹ kó bọ́ sí gan. Ẹ má wàá gbàgbé pé Amẹ́ríkà nìkan kọ́ ni owó ìrànwọ́ tí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn kan wá láti Iran, àwọn kan wá láti Saudi Arabia, àwọn kan wá láti United Kingdom, àwọn kan wá káàkiri oríṣiríṣi àgbáyé. Náà kí wá ló wá ṣẹlẹ̀ gangan? Aṣòfin yẹn wá sọ, ìyẹn ta Amẹ́ríkà, wípé ọ̀pọ̀lọpọ̀ owó yìí, wípé iṣẹ́ ẹbí ni wọ́n fi ń ṣe nílùú wa. Now, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, àwọn nǹkan kan náà ti ṣẹlẹ̀ sẹ́yìn nílùú yìí tá a ti ráwọn èèyàn kan, even ara àwọn ọba tó lọ sáwọn orílẹ̀-èdè kan, tó yẹ pé ńgbà tí wọ́n padà délùú wa báyìí, oríṣiríṣi là ń rí. Kódà wọ́n fẹ́ẹ́ dà lúrú tán, Ọlọ́run ni ó gbà fún wọn. Ìlú yìí náà sì la wà tá a ráwọn ẹgbẹ́ kan tí wọ́n sọ wípé àwọn èèyàn àwọn tí wọ́n ń fẹ̀mí wọn ṣòfò ńlùú kò wà important sáwọn, ṣùgbọ́n àwọn Palestine, àwọn gangan lọ́mọ ìyá wọn. Àwọn èèyàn wọn ń bì wọ́n ìsọmọ ìyá wọn ò protest torí tiwọn, ṣùgbọ́n wọ́n ń protest torí Israeli àti Palestine tí wọ́n ń bára wọn jà. Now, kí wá ní ń bẹ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ ń rí ń tí ń bẹ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni wípé àwọn ìlú kan, àwọn orílẹ̀-èdè kan, wọ́n ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èèyàn yìí. Òun ní ń fún wọn lágbára, ló ń fún wọn lókun tí wọ́n fi ń ṣe tí wọ́n ṣe, kì í ṣe pé wọ́n ń torí Ọlọ́run ṣe. Now, ilé aṣòfin nílùú Àbújá wá gbé òfin kan níbi tí aṣòfin kan, Dankwambo, ìyẹn former governor nípínlẹ̀ Gombe, òun ló gbé òfin yẹn wá wípé àwọn gbọ́dọ̀ ṣe òfin tí ó rí sí àwọn owó ìrànlọ́wọ́ tí ń wá láti ilẹ̀ òkèrè. Ṣẹ́rí tínú mi fi dùn ó ní wípé ṣẹ́rófin tí wọ́n fẹ́ ṣe yìí, tó bá jẹ́ pé Christian kan ló dìde nílé aṣòfin tó gbófin wá, wọn á ní ó mọ̀mọ́ fẹ́ fi tákù àwọn èèyàn kan ni. Ṣùgbọ́n ẹni tó jáde tó sponsor bill yìí, thank God, is a Muslim. Now, kí wá lòfin yẹn fẹ́ ṣe? Wọ́n wá ní gbogbo owó ìrànlọ́wọ́ tó bá máa máa wá sórílẹ̀-èdè Nàìjíríà, ṣe mọ̀ páwọn ẹgbẹ́ tí ìṣe tìjọba kan náà wà táwọn náà ń gba aids tí wọ́n ń gbowó ìrànlọ́wọ́, àwọn influencers kan wà nílùú yìí táwọn náà ń gbowó ìrànlọ́wọ́. Òfin yẹn wá sọ wípé wọ́n ó bí wọn, gbogbo non-governmental organization tí wọ́n bá ń gba foreign aid, wọ́n ó dá wọn mọ̀. Èló ni wọ́n gbà? Kí ni owó tí wọ́n gbà yìí? Kí ni wọ́n ní kí wọ́n fi ṣe? Now, lẹ́yìn ìgbà tí wọ́n bá ní kí wọ́n fowó yìí ṣe tán, ṣé tòótọ́ ni wọ́n náwó yẹn síbi tó yẹ kí wọ́n ná sí? Òfin yìí òun ló máa rí sí. Òfin yìí wá propose wípé wọ́n ó dá commission kan lẹ̀, commission tí ó máa rí sí foreign aids. Commission yẹn máa ṣiṣẹ́ kan. Iṣẹ́ tí wọ́n ti ṣe ni pé gbogbo non-government organization, gbogbo àwọn influencers, wọ́n máa lọ register lọ́dọ̀ commission yìí. Gbogbo owó tí wọ́n ń gbà wọlé, wọ́n ó mọ̀ èló ló jẹ́, ibo lowó yìí ń lọ.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, ń jẹta àbí jẹrin ni mo sọ news tàwọn tí wọ́n ń ṣẹ́wó, àwọn bureau de change, tó jẹ́ pé one way or the other, gbogbo owó tó ń wá láti Iran, gbogbo owó tó ń wá láti Iraq, ọwọ́ wọn lówó ń dé sí, tí wọ́n sì ń kó fáwọn èsìn òkọ́kú tí ń fogun jà wá nílùú. Now, kò wá sí owó kankan tí ó wọ̀lú mọ́ ń sìn. Òfin yìí, tí wọ́n bá ti pass ẹ̀, tó jẹ́ wípé àjọ yìí, owó yẹn ò ní go through wọn lélẹ̀, tó túmọ̀ sí wípé gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ń send owó sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń support àwọn èsìn òkọ́kú, ọ̀nà yẹn máa block. Because ẹjá ọkọ̀ bíra wa léèrè, ibo làwọn èèyàn ti ń ra wọn òbìtìbìtì owó, òbìtìbìtì owó, ibo ni wọ́n ti ń rí, tí ìbá ṣàwọn èèyàn kan, tí ìbá ṣàwọn orílẹ̀-èdè kan? Gbogbo ọ̀nà tí òfin wa fẹ́ dí, òun ló wá káwọn èèyàn kan lára ń sìn tí wọ́n ti wá dìde wípé àwọn ò ní gbà kófin wáyé. Now, òfin yẹn, gẹ́gẹ́ bí mo ti sọ, senator tó jẹ́ senator tó ń represent Gombe North, ìyẹn Ibrahim Hassan Dankwambo, former governor ni, òun ló gbé òfin yẹn wá. Òfin yẹn dẹ̀ ti wà ní second reading, wọ́n ti pass second reading, third reading ló ń lọ báyìí kí wọ́n pass òfin yẹn kó di, kí wọ́n pass bill yẹn kó dòfin. Now, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń tú àwọn àṣírí kan fún yín. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò ní influencers tí wọ́n mọ̀ flaunt owó, ẹ jẹ́ mọ́ tanra yín. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹ ń bá wago aláago sáré, Ọlọ́run gbọ́, yóò kàn para ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ ra àwọn pásítọ̀ míì. Now, n tá à ń sọ yìí sìn, àwọn ṣọ́ọ̀ṣì kan náà ń gba foreign aid o, bẹ́ẹ̀ náà làwọn mosque kan, gbogbo wọn ń gba foreign aid. Òfin yìí á jẹ́ ká mọ source ibi tí aid yẹn ti ń bọ̀, èló ni wọ́n fún wọn, kí ló wà behind the aid tí wọ́n gbà yìí, kí ni wọ́n fẹ́ fi ṣe. Now, inú ń bí àwọn ṣọ́ọ̀ṣì kan, inú sì ń bí àwọn mosque kan sìn, àwọn ẹlẹ́sìn, inú ń bí wọn gan wípé no, òfin yóò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ wáyé, torí wọ́n ti mọ̀ pé àṣírí máa tú. Now, bá a ṣe wá ráwọn ṣọ́ọ̀ṣì, tá a ráwọn mosque tínú wọn ò dùn sí, tá a ráwọn àfáà tínú wọn ò dùn sí, tá a ráwọn pásítọ̀ tínú wọn ò dùn sí, bẹ́ẹ̀ náà la rí àwọn non-governmental organization. Àwọn yẹn gan ló wá dìde ń sìn. Ibẹ̀ láti rí àwọn five human rights organization ni wọ́n ti dìde báyìí tí wọ́n ti ń takò òfin yẹn wípé òfin yẹn ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Ibẹ̀ láti rí àwọn àjọ kan tí wọ́n pera wọn ní Nigeria Human Rights Defender Network. Àwọn èèyàn mẹ́mbẹ̀, àwọn èèyàn ní no, àwọn ò fọwọ́sófin yẹn. Bákan náà la tún rí Partnership for Justice Frontline Defenders. Bákan náà la tún rí àwọn àjọ kan tí wọ́n pera wọn ní Partnership for Justice Frontline Defenders. Àwọn èèyàn náà láwọn ò fẹ́. West African Human Rights Defenders Network, àwọn èèyàn náà wọ́n láwọn ò fẹ́. Bákan náà la tún rí Protection International. Gbogbo àwọn èèyàn, àwọn náà láwọn ò fẹ́. Tẹ́ bá wá wò ó, à ń sọ pé àwọn èsìn òkọkú wọ́n ń gbilẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? If you see, ẹ máa rí pé Iran òun ló ń sponsor àwọn Hamas tí wọ́n ń dá wàhálà lẹ̀ ní Palestine. Iran ló ń sponsor àwọn Houthis. Iran ló ń sponsor àwọn oríṣiríṣi àwọn ẹgbẹ́ bẹ́yẹn káàkiri. Kì í wá ṣe ibẹ̀ yẹn nìkan ni wọ́n fi mọ́ wọ́n láwọn tí wọ́n ń sponsor náà Nàìjíríà, tó jẹ́ pé tẹ́ bá mọ iye tí wọ́n ń taari sí wọn. Gbogbo ọ̀nà yìí ní òfin yìí ló máa block, tó jẹ́ wípé àwọn owó tàbọ̀ tàbọ̀ ẹ tẹ́ bá wo custom láìpẹ́ láì jìnnà yìí, àìmọye oríṣiríṣi àwọn ìbọn, àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi tí wọ́n gbà tí wọ́n jẹ́ kó wọlé sílùú yìí. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn lòfin yìí máa dènà tí ò ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ọ̀rọ̀ tí ń lọ ti pẹ́. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n ti fi kan orílẹ̀-èdè Amẹ́ríkà pé ọ̀rọ̀ àwọn Boko Haram, ọ̀rọ̀ àwọn ISWAP tá à ń sọ yìí gan, ṣe bówó tí wọ́n fi ń sponsor wọn, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀, ṣe bọ́dọ̀ wọn náà ló ti wá. Ìyẹn ló jẹ́ ká ṣòfin wọn, ìyẹn Perry Scott, kó jáde wípé ọ̀pọ̀lọpọ̀ owó táwọn ń tarí yìí, àwọn èèyàn náà ni wọ́n fi ń padà ń ṣekú pa, pé káwọn kúkú stop ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí, ẹ rí pé most of the aids tó ń wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà sí Nàìjíríà, orílẹ̀-èdè Amẹ́ríkà fúnra wọn, wọ́n ti stop ẹ̀. Now, ibi tọ́rọ̀ wá dé ń sìn, ẹ̀yẹn wóró gbogbo Bobrisky yẹn náà, àwọn gbogbo náà ní ń gbowó ọ̀fẹ́.
Irú wọn pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn influencers tẹ́ ń wò, tọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń live large, kì í ṣe content ni wọ́n ń ṣe. Kẹ́ ẹ̀ mọ́ wulẹ̀ ṣera yín léṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń gba owó látòkèrè, tó sì jẹ́ pé owó tí wọ́n ń gbà látòkèrè, àwọn èèyàn fún wọn ní àwọn assignment kan tí wọ́n ń ṣe ńlùú yìí, whether we like it or not. Gbogbo àwọn kinní yẹn lòfin yìí máa dí, ṣùgbọ́n àwọn èèyàn kan lòfin yẹn kò ní wáyé. Àwọn kan náà wà ń lù yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òfin kinní kan làwọn fẹ́, tó sì jẹ́ pé àwọn èèyàn kan náà láti ilẹ̀ òkèèrè, àwọn orílẹ̀-èdè kan láti ilẹ̀ òkèèrè náà ló ń sponsor wọn. Gbogbo kinní yẹn ni òfin yìí ló fẹ́ ṣe kinní ló máa takù. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí lẹ rí sí? Ṣé kíjọba ó tẹ̀síwájú, àbí báwọn èèyàn ṣe báwọn ẹgbẹ́ kan ṣe ń takò pé òfin yẹn ò gbọ́dọ̀ tẹ̀síwájú, ṣé kí wọ́n gbé wálẹ̀? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni mò ń sọ yìí o. Bí àwọn ẹgbẹ́ Kírísítẹ́nì, ṣọ́ọ̀ṣì Kírísítẹ́nì, àwọn ìjọ kan báwọn náà ṣe ń gba foreign aid làwọn ti Muslim náà ń gba foreign aid. Ó cut across ni, ó bá Muslim wí, ó bá Christian wí, ó sì bá àwọn influencers náà, ó ṣe kí ni, ó bá wọn wí, tí wọ́n ń gbowó sàrà, owó tí wọ́n ń gbà, kí ló wà behind ẹ̀? Gbogbo yẹn lòfin fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ regulate, torí wọ́n padà dá commission kan lẹ̀, Foreign Aid Commission, tí ó mọ regulate, tí ó mọ monitor, tí ò ní jẹ́ kó bọ́ síbi tó yẹ kó bọ́ sí. Ṣùgbọ́n ó bá ṣe rí lọ́dọ̀ ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́yin èèyàn kẹ́ mọ́ fi èrò ọkàn yín sí abala àríwísí wa. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, ẹ tún wo eléyìí o, pásítọ̀ léléyìí o. Ọjọ́ wo ni mò ń sọ tàwọn àfáà fún yín tí wọ́n ń pitú burúkú nílùú Ìsẹ́yìn? Pásítọ̀ eléyìí, ẹ̀ mọ́ tó ṣe ló bá mọ̀ mú petrol ìyàwó inú ilé ẹ̀, ó dẹ̀ wẹ́ tiẹ̀, ìdí ọ̀kadà ẹ̀ ló lọ, ó dẹ̀ mú petrol, ó sì wẹ́ ti ìyàwó ẹ̀, ó sì mú sáná, ó sì sọ sáná sí i, iná bá sọ lálá. Kí ló ṣẹlẹ̀ gangan? Pásítọ̀ kan lọ́wọ́ tẹ̀ nípínlẹ̀ Kogi látàrí wípé wọ́n ló dáná sun ìyàwó ẹ̀. Wọ́n bá ń bi, kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, kí ló ṣẹlẹ̀? Ló bá níyàwó òun, àwọn aṣọ nǹkan tó ń bẹ nínú ilé, ó lọ kó àwọn aṣọ òun, kò gbàṣẹ lọ́wọ́ òun, ó lọ jó gbogbo àwọn aṣọ ńná, pé eléyìí ló bí òun nínú fi bí òun tó náwó pé ah, kò ní lọ lásán. Ó ṣe lọ gbé petrol, tó lọ tú epo petrol tí ń bẹ nínú ọ̀kadà tó fi wẹ́ẹ̀tì ìyàwó. Now, nípínlẹ̀ Kogi, nígbà tí ń sọ̀rọ̀ yìí, ó ń bẹ lọ́gọ̀ àgọ́ àwọn ọlọ́pàá, ó wá ń sunkún egbére. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yìí, fọ́nrán ẹ̀ lẹ̀ ń wò yìí. Náà ṣé lè ṣe pásítọ̀ lélẹ̀? Now, ẹ jẹ́ nǹkan tí ẹ̀ka àwọn nǹkan kan fún yín bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní Kogi. Orúkọ èyí tó pèrè ń pásítọ̀ yìí, òun náà porúkọ ẹ̀ ní Jacob, bóyá ire wá ní bí ire wá sí ní nǹkan tí ẹ mọ̀ sáà ló pera ẹ̀. Wọ́n tún ní tíṣà ni. Bákan náà, ìyàwó ẹ̀ ni wọ́n pè ní Berinda Ìràwọ̀, bí ìràwọ̀ ni bí ire wá náà sí ní àkàntí ẹ mọ̀. Ọjọ́ Friday tó kọjá yìí nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní nǹkan bí ọwọ́ aago 8:30 lálẹ́ ó nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Nígbà tí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyàwó ń bẹ lọ́sípítà. Fọ́nrán yẹn ò kàn ṣe fi hàn yín ni, torí àwọn platform tá à ń lo ìwọ̀n nígbà gba àwọn nǹkan tó bá ti ṣe kíní bẹ́ẹ̀ ká máa fi hàn yín. Ó ń bẹ náà. Irú inú wo ló yẹ kó bí èèyàn tó pèrè ẹ̀ níran sí Ọlọ́run, tí ó wá wò wípé kó n sáré gbẹ̀san ìyàwó ara ẹ̀ tó fẹ́ nú ilé tó bímọ fún un? Ó wá wò pé n tó ń lè ṣe nìyẹn. Irú inú wo? Ẹgbẹ́ sí ìrànṣẹ́ eléyìí eléyìí sí ìrànṣẹ́ Ọlọ́run, àṣetánì ni. Ṣùgbọ́n inú mi dùn, ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tó báyìí nígbà tí ń sọ̀rọ̀ yìí. Àwọn ọlọ́pàá tí wọ́n ní wọ́n ń bẹ ní ìlú Lọ́kọ́jà, agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ó ní wọ́n pè ní Fẹ́lẹ́lẹ́ ní Lọ́kọ́jà, Honey Gold Hospital ìfẹ́lẹ́lẹ́ Lọ́kọ́jà. Ibẹ̀ nìyàwó wà tó ti ń gbàtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tọkọ náà ń bẹ ní àgọ́ àwọn ọlọ́pàá níbi tó ti ń kà bòròbòrò. Nígbà tó náà sọ ó lè sùn ní ẹgbọ́, ṣé sùn ní tẹ́ni tí máa ti ṣẹlẹ̀ báyìí, èṣù làwọn èèyàn máa parọ́ mọ́. Àbẹ́yìn gangan là ṣètánì fúnra yín. Ẹ̀yin èèyàn, ìyẹn tún nìyẹn o. Ìbò Ọ̀ṣun, ṣe ẹ̀rọ oríṣiríṣi tó ṣẹlẹ̀? Ṣe rí ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká wà gọ́líbù. Èmi sọ nǹkan kan fún yín sìn, ẹ̀yin ẹ̀ wò ń sìn. Mo sọ sọ́jọ́ Sátidé kọ́, mo sọ yẹn wípé whether we like it or not, ẹni tó máa wọlé máa wọlé, èèyàn kan máa di governor.
And congratulations to Governor Adeleke. Àwọn èèyàn tó ti re-elect Governor Adeleke. Now, ẹ wá wòye àwọn èèyàn tẹ́mi wọ́n ṣòfò ń sìn. Ń tẹ̀mí máa ń sọ nìyẹn. Àwọn tó kú ti ṣe kíni, ó ti kú. Àwọn tó sì máa di governor, tó sì di governor ti ṣe kíni, ó ti di governor. Torí ẹ̀ ló fi jẹ́ wípé o gbọ́dọ̀ du ẹ̀mí ẹ, má kàn jẹ́ kẹ́mi ẹ̀ ó waste lórí tí ò wọ́ tiẹ̀. Now, ẹ̀yẹn wò ń sìn ara àwọn pásítọ̀ kan náà tán jáde tí wọ́n ń ríran èké ntọ́lọ́hún ò sọ fún wọn, ntẹ̀yàn kan jókòó tó kàn rò lórí ẹ, tó padà jáde tó ń sọ pọ́lọ́hún ló sọ fún ẹ. No, now, torí ẹ̀ ló fi máa ń yà mí lẹ́nu. Mo wá máa àní máa jókòó ńgbà mi, máa rò pé ṣé bẹ́ẹ̀ náà lọ́wọ́ lọ́hún wá lọ́lọ́hún ò mọ tó ń ṣe tó, lọ́lọ́hún ò níṣẹ́ tó. Àti ṣebí ìlú yìí náà láwà tá a ti ráwọn pásítọ̀ kan tí wọ́n jáde tí wọ́n ní Arsenal ni ó win, no, Man U ló máa win, no, Liverpool ni. Máa jókòó, máa dẹ̀ mọ́ rò pé Ọlọ́run aráyè rádaràda ilé ìbá ìwọ ọlọ́mọ ṣàánú mi ń lu yìí. Ṣùgbọ́n ẹ̀wọ̀n sí gbogbo prediction rọ̀ wọn tí wọ́n predict ẹnìkan ní ṣe bẹ́ẹ̀ ti rí ń sìn. Ẹ jẹ́ á wise up. Kò sẹ́ni tí ò lè jókòó. If you sit down to calculate, tó mọ what is going on nínú òṣèlú Nàìjíríà, ó lè easily predict tó máa jẹ́ outcome any election. Kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀ tí pásítọ̀ bá jáde, tó bá lóò ní favourite, tó lóò léèyàn kan tó fẹ́ kó wọlé, tó sọ pé àìní báyìí ló ń support owó dẹ̀ wish kó wọlé, kò sẹ́sẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n ìwọ wá ní ká máa forúkọ Ọlọ́run, ká máa parọ́ ntọ́lọ́run ò sọ, ká lọ́lọ́run sọ, torí kíni? Ẹ̀yin èèyàn, ó kù sọ́wọ́ yín. Let's wise up. Ẹja lajú wa. Irọ́ pọ̀ ń ta. Ọlọ́run sì ti ń fojú àwọn oníran èké, Ọlọ́run ti ń fojú wọn hàn. Ìyẹn ìkan. Now, gómìnà sì ti sọ̀rọ̀, Adeleke, ó ti láàrẹ Tinubu làwọn ó support. Oríṣiríṣi ọ̀rọ̀ wa ń lọ lórí ẹ̀. Àwọn kan ní à ó dà pé agreement tó wà ńlẹ̀ nìyẹn. Mo lé mi ò mọ̀ àbí. Now, àwọn tó sọ bẹ́ẹ̀, a lè sọ pé irọ́ ni wọ́n pa. Àwọn tó sọ bẹ́ẹ̀, àti lè sọ pé irọ́ kọ́ ní, òótọ́ ni wọ́n sọ. Ṣùgbọ́n tẹ́ bá wò gbàdé the first speech tí Governor Adeleke máa give lẹ́yìn ìgbà tí wọ́n wọlé tán, ẹ̀rí pé tí wọ́n sọ nìyẹn pípa rẹ̀ Tinubu làwọn máa support ní 2027. Àwọn ló wá mọ̀ bóyá agreement wọ́n jọ ṣe nìyẹn, bóyá kìí sí ìsá agreement, àwa ọmọ. Ṣùgbọ́n ẹni tí ó wọlé ṣe kíni, ó ti wọlé. Ẹ̀yin èèyàn, àwọn eléyìí mo ní kí n sáré fi tó ẹ̀yin èèyàn wa létí o. Bó bá ṣe rí ní ọ̀dọ̀ tiyín náà, èrò ọkàn yín, ẹ máa fi sí abala àríwísí wa. Láìpẹ́ láì jìnnà, àtúmọ̀ tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.